Ládùúgbò bí ta Ọlọ́run ṣe ń sọ̀rọ̀ tó látijọ́ yìí, ẹ̀yin ọmọ ìyá wa ẹ̀mọ̀ tí ń sọnù. Mo tún rí àwọn ọmọ ìyá wa tó jẹ́ àwọn ọmọ Yorùbá nílẹ̀ Saudi, wọ́n ti parọ́ fún wa pé bẹ́ẹ̀ lẹ̀mí mọ́. Ẹ dákun, ẹ mo fọlọ́run bá bẹ̀yìn, mo fọlọ́run Olódùmarè bẹ̀yìn. Kò sílẹ̀ tó mọ́tò lẹ̀ àbá ti wá ń bì. Ẹ̀bù gbogbo ṣe yí wa ká. Ẹ bá record gbogbo, ẹ̀bù gbogbo ṣe yí wa ká, ẹ̀bù gbogbo ṣe yí wa ká. Kí ló mọ́tò gbogbo bí tá a wà yìí? Ìjẹ́ kankan wà tó mọ́tò gbogbo bí tá a wà yìí nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire? Ìjẹ́ kankan wà tó mọ́tò bí tá a wà yìí? Torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti tàn wá jẹ, wọ́n ti tàn wá jẹ. Ẹ dákun torí Ọlọ́run, mo fọlọ́run Olódùmarè bẹ̀yìn. Ẹ dákun, mo fọlọ́run Olódùmarè bẹ̀yìn. Wọ́n ti tàn wá jẹ ìpè bẹ́ẹ̀ kan lẹ̀mí mọ́. Ilẹ̀ tí ó mọ́ tẹ́ ẹ ti rówó tẹ́ ẹ tùjọ, ẹ wá kú, àwọn kan wá parọ́ fún yín, irọ́ owó pa fún yín. Mo rí àwọn ọmọ ìyá wa kan bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá. Ìkan pè rẹ̀ ní Fatia kínní kan lógun, ìkan pè rẹ̀ ní ìyá tí ń ṣe gbajúmọ̀ kínní kan, òṣèré yìí tí mo máa wọn òṣèré wá. Ọmọ Sàlámì ń trọ́fì ọ̀nà wà ń bẹ̀. Ìkan náà pè rẹ̀ ní kínní kan Kọ́lá ó Tìjàní, òun náà wà ń bẹ̀. Kínní kan pè rẹ̀ ní kínní kan yọ̀ ó músàn, òun náà wà ń bẹ̀. Bóyá wá pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá torí jọ́ tí mo sọ pé àwọn ọmọ onítíátà pọ̀ ń bẹ̀, wípé àwọn ìyàgbọ́n kan àwọn ságbé kí Lálùdé, wọ́n ń tọrọ owó kí. Ẹ̀yin tẹ́ nínú dọ́sìn, ẹ̀yin kan sì wà ń bẹ̀ tẹ́ ẹ lè ràn wọ́n lọ́wọ́. Ẹ kó 4 million, ẹ kó lọ lẹ̀mí mọ́ ilẹ̀ tí bàbá ti wà tó kọ̀ mọ́. Òkè Alákí wà ń bẹ̀ lọ́yọ̀ State, Ìkàngùsí wà ń bẹ̀. Ẹ wá dúró, Òkè Olúmọ wà ń bẹ̀ lẹ́gbàá. Kí la fẹ́, ọmọ Yorùbá? Kí lẹ fẹ́? Ilẹ̀ wo ò mọ́, ẹ sì rówó tùjọ́ ńlẹ̀ tí yóò mọ́ kó lọ lẹ̀mí mọ́. Sẹ́yìn èrònú ni so ǹjẹ́ ìkẹ́kọ̀ọ́ sí lágbárí ni? Ǹjẹ́ ìyẹn èrònú ni? Ó mú rántí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Mo lọ bí tí n ti jẹun. Ẹ mọ̀ pé ẹyẹ tèmi ò ní sàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ sì ń mu. Mo wọ́n rìn kiri alánìkan ò nílé. Mo wá débi tí n ti jẹun. Bí dì nìkan ṣe nínú pé níyẹn, salamu aleykum, salamu aleykum, wàrà àwọn ẹni wa aleykum salamu tún láì. Ó wá sọ pé àwọn ọ̀sẹ̀ mi lọ ní àáfà salamu aleykum. Mo láàkọ́, mo lè mèsì àfà. Mo ní kò sí kankan tó nu tó mọ̀ tó lè sọ túmọ̀ tó jẹ́ àfà fún wa. Mo ní salamu aleykum tó bá dákọ̀ kí mi ní kí Yorùbá kí mi pé ẹ káàárọ̀, kí n dá lóyún lóhùn pé ẹ̀yin náà ẹ káàárọ̀ o. Bí ọmọ ìyá mi kan ṣe dìde nu, ọmọ Yorùbá ẹgbẹ́ mi, mo fọlọ́n ṣe lẹ́rìí. Ẹ ìkí sàlámù aleykum òun yìí ló lọ́lá jùlọ. Ìkí sàlámù aleykum, ìkí èyún lọ́lọ́run yọ́nú sí. Ẹkún gbọ́n mi tí mo rò pé ọmọ Yorùbá, bó wọ́n ṣe lè ròyìn fún ọ, bó ni wọ́n ṣe lè brainwash ọ̀yà mẹ́jà pé brainwash, bó wọ́n ṣe lè ròyìn fún ọmọ Yorùbá wípé ẹ káàárọ̀ kan wà tójú tèrè tí bàbá tiẹ̀ tán fi lé lẹ́nu lọ, tó sì wà tó náà sì wà gbẹ́wọ̀ pé ẹ káàárọ̀ ti ilẹ̀ Lárúbáwá ó ju ti àbá tòun lọ, tó wà sọ pé ẹ káàárọ̀ ilẹ̀ Lárúbáwá ó lọ́lá ju ẹ káàárọ̀ ilẹ̀ Yorùbá lọ. Èdè tiẹ̀ wà ní sàlámù ní sàlámù, tó bá dé ó sàlámù, ó ju ti èdè tó ń gbọ́. Lórí ìtàgé pé ìbẹ̀rẹ̀ lẹ mọ́ ń bẹ̀rẹ̀ ẹ̀ mọ̀ pin báyìí sọ pé sàlámù àlékún, ibi tó tán sí nìyẹn, a máa sọ Yorùbá lọ ni. Àwọn dìdìrín kan tí ò láàká ètò yín, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n wà jókòó wájú yín, wọ́n wà láti wá wí láwà ní òfò tẹ́sí pé kí ní ìró ìyàwó wọn tẹ́sí lọ agbẹ́dẹ́ báyìí tó ti wọ́n àwọn sọ fún yín sẹ́rí ilẹ̀ mímọ́ ti wá ní Saudi, ibi tí èsì ilẹ̀ bàbá yín. Ẹ̀ ọmọ Yorùbá, Oríyọmí Àmùsá àbí kílẹ̀ kan, gbogbo yín máa Saudi, ojú gbà mí tì fún yín. Wọ́n máa ṣe fídíò. Ah, ọmọ Yorùbá, ojú gbà mí tì fún yín. Ẹ lè ronú, ọpọlọ mi ti dàrú nù yín. Ojú gbà mí tì fún yín, mo sì ń ké fún yín nú. Oríyọmí Ìbàdàn ń wá gbé bọ́ọ̀sì.
Alaikum warahmatullahi wabarakatuh. Ájì Akadija Àtọ́lá ní Kàkún.
Ẹ bá ká wa náà.
Màdínà la wà, à ń lọ Mẹ́kà báyìí o.
Inshallah.
Alhaji Badmus Alára pé a wà ní Mẹ́dínà, lọ sí Mẹ́kà báyìí.
Alakbar. Ọlọ́run ṣe rọrùn sá. Yes, sir. This is bus 10. This is bus 10. Bus 11. This Is bus 11 and this is bus 6. Ọkọ̀ 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní ìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n gbà tó ń kó àwọn èrò ìpele kẹta, ètí ṣe ìpele tó gbẹ̀yìn nínú àwọn alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́. Alhaji Basunu, sàlámù aleykum. Ẹ káwọn èèyàn, ẹ káwọn èèyàn fúnra yín.
Àti gbogbo ilé o, Ọlọ́run bá gbà.
Sórí bus 13 rèé o, bus 13 àwọn alálàájì Ọ̀yọ́ State, bus 13 rèé, bus 12 rèé, bus 11 rèé lórí lẹ́nu orí yọmí. Ẹ̀yin náà sì lẹ̀ ń ṣàánú àwọn èèyàn, ẹ̀yin ń gba kíní kan fún èèyàn, ẹ̀yin náà ń kó, ẹ̀yin náà lọ fowó bọ̀ àfin, ẹ lọ fowó ṣe wèrè 4 million for ẹ̀yin tá a rí gbẹ̀yìn tó gbọ́n tí o gba yín gbà fún yín pé lẹ́yìn yín kò sí nǹkan kan mọ́, lẹ́yìn yín kí n lọ fèsì Ọlọ́run ló kù. Àṣìlẹ̀ lẹ̀ wà, ilẹ̀ lẹ́kọ̀ọ́ pátá lẹ̀ wà. Mo wo fídíò inú sì ń bí mi ẹ sórí àwọn alálàájì o, bus 13, bus 12, bus 11. Eré kí la fẹ́ jẹ́nu pé ká mọ kó o tiwa, ká mọ kó o lọ sílẹ̀ tiwọn. Ó ṣe bá sílẹ̀ àbáwá ń bí kò ẹgbẹ́ Ìkọ́gun ṣe Èkìtì láwa yìí, Èkìtì State. Àwọn Ọ̀yọ́ rèé, bọ́ọ̀sì wọn rèé, àwọn bọ́ọ̀sì àwọn tó wà látọ̀dọ̀ rèé. Tí wọ́n bá wo àmì Ọlọ́run Olódùmarè tó fi síbì, èwo ni ò ní yìí jù àti kó lọ́ mọ́ lọ sílẹ̀ Saudi káwọn ẹ̀kẹ́ ẹ́ àbíkọ́ ẹ pé à Òkè Olúmọ làwà yìí, kó wá gbé mi jẹ́ ààrẹ lọ Òkè Olúmọ làwà yìí nílẹ̀ Yorùbá, níbi tí wọ́n ti bí àwọn bàbá ti wá táwa fi ń sẹ̀mí. Òkè Olúmọ ni, òkè lágbájá ni, òkè tàmẹ̀dò rèé, kó a máa fi gbogbo ayé káwọn èèyàn máa kàsára sí ọ lórí ibi ìlú Òǹdó tó wà yẹn. Mélòó ló fẹ́ yín ọ? Wọ́n rí wọn náà bí àwọn tó ti brainwash, bí àwọn tí ò lè dánú rò. Mo máa rò pé bóyá ilé náà lè dánú rò, àṣé kíni kan yọmí àbí kíni jẹ́, àṣé náà lè dánú rò, àṣẹ pọlọ lílọ mọ́pọlọ kúkú ni. Ṣé tí ẹ máa sọ pé tàwọn náà ń dá wà lálẹ́, ń ṣe gbá, ń ṣàwò, ṣé ìtàwé kébìnrin náà máa ń ṣe ni kí wọ́n yan bó bàbá bàbá tèmi? Wọn ò jábọ̀ nǹkan náà ayé. Àwọn wèrè kan wá, àwọn olórí ibú kan wá, wọ́n ní bàbá tí yóò jábọ̀ nǹkan náà ayé, ẹ̀yin náà sì ń tẹ̀lé wọn. Wọ́n láwọn bàbá tó bí ẹ̀yin, wọ́n lédè wọn kọ́ ni wọ́n sọ lọ́run, wọ́n lédè bàbá tí wọ́n sọ lọ́run. Ẹ mọ̀ pé ẹ mọ̀ rọ́bùkà nínú sàárè. Bàbá wọn tó sọ yẹn fún yóò ní soríire. Bàbá wọn tó sọ pé èdè tí wọ́n sọ lọ́run, bàbá wọn tó sọ fún yóò ní soríire. Aláwọ̀ tí wọ́n mọ́dún ní bú àwọn tí ní bú nù bóyá ẹ̀gbọ́n, torí ìgbà míì láti jẹ́ pé ẹ̀ parọ́ mọ́ àwọn aláwọ̀ tí wọ́n mọ́dún gan ni tẹ́pẹ́ tí mo sọ lẹ́yìn lọ kọ́lẹ̀ ẹ̀ ní bú wọn. Ṣùgbọ́n àwọn tó wá ròyìn pé tó bá ti dénú sàárè, tá ti gbé gbá, tá ti dáwó, èdè tiwọn làwọn máa sọ lọ́hùn, tó wá ròyìn ẹ̀ fún yín, wọn ò ní soríire, torí pé wọ́n wá dá ìlọ́pọ̀lọ́ rú ni. Ìwọ tó wá kàwé ẹ, mo ní masters, I attended Unilag, I attended Uniosun, I attended OAU, the Odu of Ife, I attended kìnìkan Ife. Wọn pẹ̀lú gbogbo tó attend la yí ẹ, wọn wá parọ́ fún ọ. Ilẹ̀ àbá tiẹ̀, èdè rẹ wọn ò lè sọ lọ́run, èdè bàbá tí wọ́n mọ̀ sọ lọ́run. Bọ́dọ̀ wàá kó 4 million, wọ́n wá lọ lẹ́tí wọn, wọ́n wá celebrate wọn. Mo yà fẹ́ parọ́ kan fún yín, ẹ jẹ́ máa sọ, ẹ jẹ́ àjọ jókòó kájọ sọ̀rọ̀. Ìwọ náà celebrate wọn. Tí ogun Nàìjíríà bá lówó, tí ogun bá lówó, tá a lọ celebrate wọn, tá a kó tẹ́ ká fi túnlẹ̀ tiwa sí, tá a lọ celebrate wọn, kí ni ó kúnlẹ̀ àbá tiwa? Bí mo jẹ́ pé ohun àlùmọ́nì nílẹ̀ bàbá tiwa tí a rejọ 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 lẹ́yìn kó lọ́lẹ̀ tiwọn, táwọn wèrè kan tí ò jámọ́ nǹkan nu ayé tẹ́kọ̀ máa parọ́ fún yín pé ilé bàbá tiwọn ló dáa jù, lọ́lọ́lá jù. Mùsùlùmí, kí ló tẹ̀ ìrònú náà? Kí ló kó pè é mùsùlùmí gan-an, kí ló lọ bínú kú ni? Torí pé táyì pé mùsùlùmí báyìí, ẹni yẹn definitely wọ́n ti kọ́ pẹ̀lú ẹ̀ kó ń bẹ, wọ́n ti kó mi sí, wọ́n ti brainwash yẹ. Sẹ́yìn tẹ́yìn wá sọ àwọn ọmọ tí yín náà ni àbẹ̀rẹ̀ pé bẹ́yìn òbí òṣèré ronú làwọn ọmọ tí yín ò ní ronú. Kọ́lọ̀ tiẹ̀ jẹ́ ẹ̀rọ ọmọ tí ó gbọ́ Yorùbá bí ọmọ tí ò bá ronú yóò kọ́ jẹ́ ọmọ tó gbọ́ Yorùbá ní ọmọ tá pé English lẹ́yìn bọ́ tọ́ dàgbà àbí Arabic lẹ́yìn bọ́ tọ́ dàgbà, kò sínú nǹkan tó fẹ́ rò. Ẹ̀yin ọmọ Yorùbá, láti jọta tí wàá ń lọ, kí ló yí padà nínú ayé àwọn ọmọ Yorùbá? Ṣé ọ̀nà wa ló dá sí ni, àbí ló dá sí, àbí ìyẹn kan ló dá sí, àbí ìyẹn kan ló wá yí padà lápapọ̀ tí ọmọ Yorùbá bá ń gbádùn? Àdúrà yín ọgbà ń bẹ̀ ni, àbí owó tá à ń kó fún wọn ní òtò ká tún lọ wówó sí i? Ẹja ó yẹ ká ní improvement kan tí ó bá wa ilẹ̀ tí bàbá tí wàá lájọ ta ti ń lọ. Tí ó bá ti sí improvement kan tó bá lẹ̀ bàbá lájọ ta ti ń lọ, a jẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pè yín tí ajé àṣẹ mi.
Àti pé pàápàá jùlọ nígbà tí àwa ti rí báyìí pé a kàn ń lọ ni, kò sí nǹkan tó bá lè yàbá wa, ilé yàbá tí wò dá sí, ayé tí wàá gan ò dá sí, aláwọn tó lọ ta pákó, tó lọ ta sọ́ọ̀mì tán fi lọ táyé wọn tó wá bàjẹ́ sí. Ẹ wá jẹ́ káwa náà wá nǹkan kan táwa náà lè tà fún àgbáyé tí ó gbà yóò gbọ́ tá gbọ́ yóò wà máa pé wá wò. Ojúmọ́ lẹ́yìn pariwo ìjọba Buhari, ìjọba Tinubu, dọ́là wọn, dọ́là wọn, dọ́là wọn. Bóun dọ́là ò sí ní wọn, bóun lówó sì ń di owó yẹpẹrẹ nígbà táwọn gangan fúnra wò ní ìyẹn táwọn táfà gbáyé táà lóhun àpèwà wò kankan. A ní o, ẹ̀yin ilé ẹ̀ pè fún gbogbo àgbáyé pé ohun àpèwà wò lélẹ́yìí, ẹ̀yin yẹpẹrẹ lu ọba yín lẹ́yìn kẹlẹ́ sí ilẹ̀ mímọ́, ilẹ̀ tẹ́ pé lẹ́mìímọ́, ilẹ̀ Saudi. Allahu Akbar, Allahu Akbar, ẹ̀yin ọmọ ìyá mi, Allahu sálà ló dáwọ́ ni, Ọlọ́run Olódùmarè ló dọ́ ìwọ ọmọ Yorùbá, aláwọ̀ kọ́ ló dọ́, Ọlọ́run Olódùmarè ló dọ́ gbàlà gbẹ mọ́ èdè tí bàbá tiẹ̀ làlá. Ìwọ orí bí wọ́n ti ń pe aláwọ̀ tó fi ń dájú tó fi ń pààyàn rí, àbórí bí wọ́n ti ń fi Ọlọ́run Olódùmarè pààyàn rí. Èdè aláwọ̀, èdè ọ̀dájú ni. Ẹ wá jẹ́ àdónú kájú àjókòó káwá wò pé ok, ǹjẹ́ nǹkan kan wà táwọn náà lè ṣe? Bóyá bí olùkọ́ gùn ṣèkìtì, àwa náà tún ṣe, gbogbo ayé wa máa wò ó, àwọn náà fún ní déètì tí gbogbo ayé wa máa wò lọ́dọọdún. Òkè Olúmọ, gbogbo ayé wa máa wò lọ́dọọdún. Òkè Ìbàdàn, ẹ máa wò lọ́dọọdún.
Ọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo, gbogbo ayé ẹ máa wò lọ́dọọdún.
Ọdún fàgbáyé.
Ọdún fàgbáyé, Òkè Ìyàlákè lọ́yọ̀ọ́ State ń bí, ẹ máa wò lọ́dọọdún. Àwọn wàhálì yẹn kan ṣe àwa sí bí ẹni pé àwáyé láti wá sí yàn, àwáyé láti wá sí ìran Àràbù. Tẹ́ ẹ pẹ́ kí ìran àbá tèmi mọ̀ sí ìran Àràbù. Ẹ̀yin tẹ́ ẹ wà ní, tẹ́ ẹ jẹ́ social media, tẹ́ ẹ wà, tẹ́ ẹ jẹ́ prominent people, tẹ́ ẹ jẹ́ celebrity táwọn èèyàn wò, ẹ mọ̀ ṣe lọ. Ní táwọn ọmọ tẹ́yìn náà bá kú, àwọn ọmọ yóò sọ̀rọ̀ kan pa yín, àwọn ọmọ tèmi náà sọ̀rọ̀ kan pa mi. Tẹ́ ẹ kẹ́ ká mọ̀ sí ìran tí wọ́n lọ, ẹ mọ̀ ṣe lọ. Ẹ mọ̀ kí èmi Alhaji kíní kan Kadri, mo wà á lu Saudi, èmi kíní kan Adébáyọ̀, Allahu Akbar, ẹ mọ̀ celebrate wọn lọ. Ìran tí yóò padà kú, ó kọ Yorùbá ti parẹ́. Wọ́n sọ àbá Lábùrù Kadri, wọ́n sọ ọmọ ní Sulaimanu, wọ́n á jẹ́ Abdulkadir Sulaiman. Kò sí ibi tó lè dé lórílẹ̀ àgbáyé, ó kọ Yorùbá ò ní jáde ní oko ẹ̀. Àwọn àáfàá wu, àwọn àáfàá wà jókòó, àwọn àpé birikoto. A fẹ́ sorúkọ ọmọ wa, a sorúkọ Islam yẹn ní súná Muhammadu Sheriff. Wọ́n àmọ́ mú, wọ́n máa fún ọmọ lóko Yorùbá, wọ́n àlọ́ fi sókì ẹ̀yà fún lókì Yorùbá. Mo ò lè jókòó kí wọ́n fi gbé káwọn àfọ̀gbókọ ọmọ Yorùbá jáde kó má lọ ti Saudi. Wọ́n sì ń tán wá, ẹ̀yin náà sì ń tán wá, yẹ fáwọn sì mọ̀ pé ẹ̀ ń tán wá ni. Ẹ̀ wá ń tán wá, àárẹ̀ wá tẹ̀lé yín, ẹ̀ ń jẹ́ bọ̀, ẹ̀ ń jẹ́ gẹ̀ẹ́sì wa, ẹ̀ ń jẹ́ ọ̀gẹ̀rẹ̀ sí wa, àárẹ̀ náà ní ẹ̀yìn bí wèrè, ẹ̀ mọ̀ tán wá lọ. Tẹ́mi bá kú, àwọn ọmọ tèmi sọ̀rọ̀ pa mi. Bẹ́ẹ̀ náà bá kú, ọmọ yín yóò sọ̀rọ̀ pa yín. Apẹ̀ gbẹ̀lú bàbá yín ga ni, abẹ́yìn jẹ́ pẹ̀lú bàbá yín. Àwọn ènìyàn mọ̀ lọ Saudi, ṣùgbọ́n tí ó lọ Saudi, mọ̀ lọ Saudi ń lọ pé ẹ dandan ni, mọ̀ lọ Saudi ń lọ pé Ọlọ́run yọ́nú síbi kan ju ibì kan lọ. Orí ibú ọ̀rọ̀ ni ẹni tó dẹ̀ ti dàrú ni wọ́n sọ fún tó sì gbàgbọ́. Ẹni tó bá gbà pé Ọlọ́run yọ́nú sílẹ̀ Saudi sílẹ̀ Yorùbá lọ, olórí ibú ni, kẹ̀sẹ̀ yẹn rí ayé ẹni ti bàjẹ́. Tó a ti ní gbàgbọ́, mi fẹ́ mẹ́sì tó a ní gbàgbọ́ pé ilẹ̀ kan mọ́ ju ilẹ̀ bàbá tiẹ̀ tó ti bí ọ lọ, èsè yẹn rí. Ara àwọn tí wọ́n kógun jàlú ni ọ, ẹ̀dá ara tó yẹ kó wọ́n pa ló wà. Tó a ti ní gbàgbọ́ pé ilẹ̀ kan bàbá ẹnìkan mọ́ ju ilẹ̀ bàbá tiẹ̀ lọ, ara tó yẹ kó wọ́n gbógun tí wọ́n pa ló wà. Gbogbo yẹn jẹ́ mọ́ ní ìgbìlọ̀ pọ̀lọ́ yín máa wọ́n tó a ti ní pé ah, ilẹ̀ Saudi ní ó mọ́ ju ilẹ̀ bàbá mi lọ, ilẹ̀ bàbá Saudi ṣé kò tiẹ̀ rí bẹ́ẹ̀ ní kíní kan Hamsat àbí kíní kan dìde ní ti Ìbàdàn ló kówó lọ. Wọ́n á ti pé bọ́ọ̀sì 11 rèé, bọ́ọ̀sì 12 rèé, bọ́ọ̀sì 13 rèé, àwọn tẹ̀ yìí tẹ̀lé pa lọ́pọlọ.